Ẹni tó bá da fánù nǹkan.
Wọ́n gbígi oró, wọ́n gbígi oró, igi wọ́n ṣe sódà.
Awálé ayé láti wá kú ni.
Ẹni téèyàn bá lè mú yẹn máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni.
Tó fi máa pa ọgbọ́n ọmọléèwé tán.
What do you mean by dawn?
DAWN.
Àti ṣubú báyìí gbà olóyè sì jù àti dìde wàhálà ni o.
Ibi báyìí ò sèfù.
Ẹ wo, mo máa destroy yín.
Mi ò ní gbà.
Ẹ máa gbélé gbọ́.
You are a fool. Yes.
Come on. Where's my gun? A pistol will make noise.
Ọdẹ tó ń ṣọ́ àti sun Olódùmarè, orí ẹ̀gùn ló máa kú sí.
Ṣoṣo.
Ṣé àtọ́ mi wọ́n máa gbà yẹn, ó máa gbà ọmọ lọ́wọ́ mi.
Àwọn fámílì èèyàn kan wà nínú ọ̀fọ̀, ìwọ ló ń blog ẹ̀.
Àwọn ọ̀rọ̀ gbogbo yẹn tẹ́lẹ̀ tán fi ń gbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ náà school.
Jantaburi jantabanta.
Eléyìí ò ṣe kú Ọlọ́run náà, kò ń ṣàmúwá Ọlọ́run.
Bísí.
Jíbọ́lá wà bẹ́ẹ̀. Jíbọ́lá wà bẹ́ẹ̀. Ẹ má bọ̀. Ẹ kà má lọ. Ẹ má lọ Jíbọ́lá.
We are all in danger. Tí VC ò bá ti lọlẹ̀, I won't leave.
Ẹ jẹ́ bá gbé Jíbọ́lá.
Ikú mi á dùn ẹ́ o.
Ó dùn mí tì. Wo fi mílẹ̀ má súnmọ́ mi sún fi mílẹ̀ jọ.
We all need to avenge Akinola's death.
Hence, you will never live again.
I won't leave.
Find a lasting solution.
Baby, you have put us in trouble.
Just trust me.
Nítorí olúkúlóṣó lórúkọ tí à ń pè àṣẹ. Ẹ̀bìtì jáfọ́ òrùlé lórúkọ tí à ń pè èpè.
Asín ọmọ eku, ọmọ eku ń wo wájú, wọ́n ní kí ló dé tó ń wo wájú? Ó ní ikú àìwowájú ló pa bàbá òun alájẹrẹ tẹ.
Bá a mú ọjọ́ ká fi kánjọ́, bá a mọ́ṣù ká fi kóṣù, kódà ká mú ọdún ká fi kún ọdún, ọjọ́ tá a dá ó pé.
Igbá tó ti fọ́ kì í rójú kẹ́rù oko délé, apẹ̀rẹ̀ tó ti jáde kan kì í rójú kẹ́rù oko bọ̀, bàtà tẹ́nìyẹ wọ̀ sẹ́sẹ̀ iná ni ó bọ̀.
Alétílápá ni ẹ o, mi ò fẹ́ àjọṣepọ̀ ìwọ àtọmọ mi rárá, olóṣì ni ẹ. Olówó lọmọ mi gbọ́dọ̀ fẹ́, olówó ni, olówó tó máa mímí kúrò nípò òṣì tí mo wà yìí, tó máa gbóṣù ká ìyà lórí mi, òun ni mò ń fẹ́ kí ṣerú ẹ yìí.
Nínú àkọsílẹ̀ bàbá mi, ọdún kan mà ló kù fún mi lórí òkè èèpẹ̀.
Àrékọjá ti balẹ̀ tó ṣú. Àkísà tó bá ti dágbére àtàn, igba abẹ́rẹ́ kankan ò lè dá padà.
Ẹni ńlá ni mí, ẹni ńlá nísìn sòun ńlá, ẹ̀bì tí wọ́n lùkì, wọ́n lọ̀pẹ̀, wọ́n lọ dídí èèyàn. Èní ni ọ̀kẹ́rẹ́ ògòrí ìrókò tójú ọdẹ ó dà á.
Àfàìmọ̀ kíjì tó ń jà yìí kó má gbé ọ lọ tìrantìran.
Ẹ bá má fà jáde apẹ̀rẹ̀ kó ìbàrà kí òfo mi bá máa ṣe ẹ̀gúsí. Inú apẹ̀rẹ̀ lẹ́ ń domi sí, ẹ lè rómi bù mú bí òjò bá kan rí.
Orí ibu ni fàjà tó fẹ́ bá kókò jẹun nínú agbádá. Bàtà tẹ́dìyẹ bọ̀ sẹ́sẹ́, iná ló máa bọ̀. Èmi pásítọ̀ Alvin ni mo máa rẹ́yìn.
Bínú bá kú, Ó di ọwọ́ fínáfíná. Bí òun ò ràn mọ́, ó di ọwọ́ Olódùmarè. Adé afọn aláìnàkáyé tí ń gbógun lọ ìlú Màgbò. Wọ́n náà yóò yàn. Wọ́n ní èèrà òrà. Wọ́n ní ẹni ayọ̀báyọ̀ ní kú sígbó nígbò. Wọ́n ní ẹni èèrà bára ní kú sọ́dọ̀ lọ́dọ̀. Bó bá ṣe bí ìṣe tèmi ni, kí gbogbo àwọn ọ̀tá mi máa kú pí pí pí. Ó yá ilẹ̀!
Kábíyèsí o! Ẹnu kì í kú. Ẹnu kì í rùn. Ẹnu kì í sàárẹ̀. Kùjẹ́kùjẹ́ ló gbó ẹdán. Kùjẹ́kùjẹ́ ló gbó àwọn. Ó dijọ́ tẹ́ ẹ bá rẹ́lẹ́dùmarè mú. Alójijọ́ tẹ́ ẹ bá rólúwa mi mú kẹ́ ẹ tó mẹ́mi Pásítọ̀ Avi.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀rù ẹ̀rù o. Ọmọ ká ní ṣekú pọ̀ká. Ọmọ èrè ní ṣekú péré.
Bọ́ládé. Bọ́ládé. Ìgbà wo ló wọnú room mi?
Ariwo yín náà ló gbé mi wọnú yàrá.
Ariwo.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń pariwo bí ẹni tó ń báyàn jà.
Àlá ni. But mi ò wá lérò pé mo pariwo.
Ẹ pariwo gan-an. Bóyá torí wàhálà tẹ́ ti fúnra yín ṣe àbí kankan wà ní máìdì yín. Bóyá kẹ́ ẹ lògùn kẹ́ lè sùn dáadáa o.
I will be fine. O lè máa lọ sínú room ẹ.
Ẹ ṣọ́.
Yeah. You can go back to your room.
Ó dàárọ̀.
Iṣẹ́ ọ̀rọ̀ ọ̀run lélẹ́yìí. Ṣé ó yẹ kí pẹ́pẹ́yẹ mi tún ní ojú oorun ṣá? Kí n sùn kí n tún bára mi lójú ogun ẹlẹ́ẹ̀kejì. Irú àlá wo la? Ó dà pé bí mo ṣe máa lajú lẹ̀ mọ́jú rèé o.
Ẹ má gbàgbé, ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì.
Nǹkan tẹ́ ń jẹ́ kó yé mi sí ni pé gbogbo owó tẹ́ ní kí n san yẹn, tí mo bá ti kó jọ, tí mo kó fún yín, gbogbo òkè ìṣòro mi á di pẹ̀tẹ́lẹ̀.
Àǹtí, ṣé ẹ rí Bíbélì gan sọ, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ tó kéré bí hóró mustadi, ẹ̀yin yóò pàṣẹ fún òkè, òkè yóò ṣe ṣídìí. Bí òkè ìṣòro yín kó ga ju òkè Kilimanjaro lọ, yóò di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ǹlẹ́ o, wòlíì èké. Níjọ́ tí àṣà rẹ̀ ń tagbe, ẹnìkan ò sọ. Níjọ́ tó ń ta àlùkò, ẹnìkan ò fọhùn. Níjọ́ tó bá ṣèṣì ta olúbùrò, ẹ̀tẹ́ dé.
Àǹtí, ṣé wo ni ni ò tó wo ni ni àbí wòyàn ni ò tó wòyàn? Tí ẹ bá tiẹ̀ wo tọjọ́ orí mi, ṣé ìmúra mi àti òróró tí a ta lé mi lórí kò tó kẹ́ bẹ̀rù ni?
Níyẹn ìwọ náà. Bó bá ṣọ́ra, ewúrẹ́ á di ẹran alápatà. Sunday ọmọ Àyìndé, Àbẹ̀ní lorúkọ ìyá ẹ̀. Gàrí ló mu sùn lánàá. Kódà ìrẹsì tó jẹ láàárọ̀ yìí, àwìn ló gbà á. Nọ́mbà 3 Alákùkọ, ibẹ̀ ló ń gbé. Àbí kí n máa sọ̀tàn ẹ lọ ni?
Àǹtí, ẹ má bínú o. Báwo lẹ ṣe mọ gbogbo nǹkan tó tó báyìí nípa mi? Àti wípé ta ni yín gangan?
Èmi ni, Èmi ẹ̀bìtì wó lugi, wó lọ̀pẹ̀, wó lódidi èèyàn. Ewúrẹ́ ò ṣe é wì lóye, ọmọ ẹranko dáná rú ni. Ó jẹ́ lọ jáwọ́ níbi kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń ṣe, kó o lọ kọ́ iṣẹ́ bàtà ní ṣíṣe, torí ohun tá a kọ́ ọmọ ẹ̀ nìyẹn.
Ohun tí ó ṣe
Ẹ ṣé, máa jáwọ́.
ni ó ṣe o.
Ẹ pẹ̀lẹ́.
Ó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ o.
Àtẹ̀yìn náà, ẹ wọnú kọ̀kọ̀ yàrá yín, kẹ́ ẹ pe Ọlọ́run tó mọ̀ pé ó máa dá yín lóhùn.
Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o.
Gbogbo òkè ìṣòro yín pátá ló máa di pẹ̀tẹ́lẹ̀.
Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé Ọlọ́run bẹ.
A ní láti jẹ́ kí ìpolongo wa kó dé gbogbo igun àwùjọ wa. Ó ṣe pàtàkì ká wà lójúfò.
Bẹ́ẹ̀ ni pásítọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́kọ́ gbégbèsè lórí àwọn ètò ìṣúná wa tá a rí i pé ó ní kùdìẹ̀kudiẹ díẹ̀ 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 nú kó má lọ pa wá lára.
Ẹ kú jókòó, ẹ kú jókòó. I need 1.5 billion.
Ó dáa, mo yọ̀ǹda.
Ẹ kú pàdé o.
Mo ń gbọ́ yín.
Alàgbà Kelvin, mo máa gbà yín nímọ̀ràn láti má gbìyànjú kan tẹ́ ń gbèrò láti ṣe lẹ́yìn ìpàdé. Tẹ́ bá wá ṣe, ẹ ó kan ìdínú yìí o.
Ohun tí ó ṣe ni ó ṣe o.
Èwo ni àìbọ̀wọ̀ fọ́gbà tí ò jẹ́ káyé? Àbí irú ìwà ìbọ̀wọ̀ fúnni wo leléyìí? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni Ọlọ́ládé gan sọ nípa ẹ̀? Kí ló kí dádì?
Alàgbà Kevin, mo tọrọ ìdáríjì fún ìwà tí Ọlọ́ládé hù.
Ha ha
Gbogbo wa mọ̀ wípé kò ń ṣe ìwà tó tọ́ fún ọmọ tó wá ní agboolé ìgbàgbọ́. Mo fi ń dá yín lójú pé màá ṣe àtúnṣe tó tọ́.
Ẹ wò dádì, àfi kọ́lọ́run ràn yín lọ́wọ́ láti ṣàtúnṣe. Àbí kí ni àrífín? Kí ni nǹkan tó ń sọ nípa ẹ̀ gangan? Ẹ dẹ̀ ní kí n má bínú torí
Alàgbà
Alàgbà Kevin,
pé kò kọjú sẹ́yìn ni.
Alàgbà Kevin, Alàgbà Kevin,
Alàgbà Kevin, that's okay.
Ìgbà wo ni Lọ́ládé ni tó bẹ̀rẹ̀ sí ní
Ẹ ní
ẹ máa gbọ́.
rídìí ọkọ̀?
sùúrù, ẹ ti gbọ́ tiwa.
Alàgbà Kevin, ẹ ṣe daddy ti
ṣé a lè tẹ̀síwájú àbí ká mú wá sópin?
Ẹ wò dádì, èmi tiẹ̀ fẹ́ lọ gbé Bíbélì mi.
ṣe ti gbọ́ ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má lọ gbé Bíbélì. Bẹ́ẹ̀ ni daddy ti bẹ̀, wọ́n ti bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ ní kàndínlẹ́, ẹ má
Ẹ gbọ́ ti kàndín nínú iyọ̀ yẹn ni.
Alàgbà Kevin,
bínú.
Olùṣọ́ àgùntàn,
Ọlọ́ládé hùwà tí ò tọ́ fún ọmọ tó jáde ní agboolé ìgbàgbọ́, a sọ pé a máa bá wí. Kí wá ló yẹ ká sọ sẹ́yìn?
ọ̀rọ̀ yẹn dùn mí nì. Kàndín nínú iyọ̀ yẹn.
Ẹ mà gbọ́, ṣe rí pé àwọn náà ò gbé lẹ́yìn. Daddy ti ní kẹ́ má bínú, náà máa ṣàtúnṣe.
Mo ní màá ṣe àtúnṣe tó tọ́.
Mo ti gbọ́, olùṣọ́ àgùntàn, ẹ má bínú. Iṣu ẹni ni.
Ẹ wò
Ṣó ti wá kọwọ́ mi bèpò ni?
Ohun tí ó ṣe
ẹ wò daddy, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ á máa bá ìjíròrò wa lọ.
ni ó ṣe o.
Ibo la bá délé nǹkan?
Kí ni ẹ̀yin rí sí gbogbo àwọn nǹkan tẹ́nìkọ̀ọ̀kan wa ti sọ?
Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o.
Ah, Rachel, kí ló ṣẹlẹ̀? Tí mo tẹ̀ sí fún pé orí fóònù máa ti máa pè é pé ṣé o ti rí bike?
Yóò sì máa wá ohun tí ó sọnù kiri.
Báìkì báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí náà? Ah ah, wọ́n rà ńlá ṣiṣẹ́. Àì tí ṣe nǹkan kan.
Ah ah, Rachel, like, are you joking?
I'm not joking, I'm serious.
One round tí mo ṣe tó dàbí ẹlẹ́gbẹ́ 10 rounds lóní àìtí ṣetán.
Báwo lẹ́yìn ṣe báyìí? Ẹ mọ̀ pé mi tí wà òkè o. Ẹ mọ̀ pé mi tí wà òkè.
Stop it. Ṣé tóbìnrin bá ti ń pariwo, mi ò tí wà òkè lórí bed, mi ò tí wà òkè lórí bed, wọ́n máa ń padà ké ni o. And besides, ṣé o mọ̀ pé èní ni Saturday, choir practice?
So,
Ọ̀gá yín yẹn dẹ̀ rí tó bá ti lọ sí choir practice kò ní jẹ́ kó officiate lọ́la. Please.
ẹ mọ̀ pé tí má fi lè lọ sí rehearsal yẹn náà, mi ní concentrate pẹ̀lú nǹkan tó ń ṣe ń bẹ̀. Gbogbo ọkàn mi bíbá yìí ló máa wà. Jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe ká máa lọ. Báwo lẹ́yìn ṣe báyìí?
So bọ́n ṣe di mic mú ní church tó ń rehearse orin, ibi tí wọ́n ti máa di mic mú, mic mi lọ́kàn ẹ̀ máa wà.
Tí
Ha. Rachel.
ẹ má worry, màá lọ bá yín get nǹkan wá ń tà. Ẹ máa fi lè gbọ́ dáadáa.
Sister Rachel.
Daddy wa.
Sister Rachel.
Àtijọ́ tí mo ti ṣí ojú ẹ̀ sínú àgbo ẹnu fridge, àtijọ́ ẹ̀ pátápátá ibẹ̀ lẹ́mí ẹ̀ máa ń wà.
Jẹ́ kí lọ bá yín gẹ̀ẹ́tẹ̀ ṣe ti dán.
Kémi náà fi wọ́n kọ́.
Ok. Mo ń bọ̀.
Ìfèdèfọ́dẹ̀ yìí lẹ́nu ẹ̀ bí nǹkan. But bàbá dáríjì mi ò, mi ò mọ nǹkan tí mò ń ṣe o.
Ah, Pastor Kevin. Pastor Kevin.
Mo nígbàgbọ́ pé gbogbo wa la ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí alàgbà Kevin. Kò ń ṣe ohun tó dáa rárá. Mi ò dẹ̀ ní fẹ́ kí a fi ọwọ́ yẹpẹrẹ mú. Kí ni ìpinnu wa lórí ohun tó yẹ ká ṣe fún alàgbà Kevin?
Ẹ wo olùṣọ́ àgùntàn, ṣe ó ṣe ni láàánú torí irúfẹ́ ìwà àbàjẹ́ báyìí kì í ṣe nǹkan tí a gbúdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Àti wípé tí a bá ṣọ́ra ṣe, ó máa tàbùkù bá ilé ìjọsìn wa yìí. Ẹ dẹ̀ mọ̀ wípé ilé ìjọsìn wa yìí kì í ṣe kékeré débi tá a máa fi àyè gba nǹkan àbùkù nínú ilé ìjọsìn wa yìí. Ẹ jẹ́ àwa nǹkan ṣe sí i.
Ẹ wò ó, ẹ wò ó, a tiẹ̀ ń láti fi àpẹẹrẹ rere lélẹ̀
Bẹ́ẹ̀ni,
láti bá tètè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí ọ̀rọ̀ yìí. Torí bí bẹ́ẹ̀ kọ́, dádì, bí bẹ́ẹ̀ kọ́, ẹ wò ó, kékeré kọ́, ẹlòmíì náà tún gbìyànjú ẹ o, tí ò dẹ̀ ní jẹ́ nǹkan tó dáa.
bẹ́ẹ̀ni,
Tí ò dáa ò dáa o, kò lórúkọ méjì o.
kò dáa rárá àtọ̀.
Ẹ jẹ́ ká ètè mọ nǹkan tá a máa ṣe sí i.
Dádì, mo ń dá lábàá pé ká tètè lé wọn o, kó má bàa pẹ́ jù o.
Rárá o, bẹ́ẹ̀ ni, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà fún gbogbo ẹni tó bá ronú pìwàdà. Ẹ ṣe jẹ́ ká pè wọ́n ká bá wọn sọ̀rọ̀, ó ṣeé ṣe kí wọ́n yí padà for good.
Màálẹ̀ wí bẹ́ẹ̀ o.
Olúwa tọ́ wa sọ́nà.
Àmín Jésù.
Àmín,
Ìbùkún Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
àmín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni bẹ̀rẹ̀ lórí ẹni tó lè ṣe
Ẹ jẹ́ àfoní sùúrù, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Ẹ wò ó, kó bá wà lé kán Second chance. Ẹlòmíì náà fẹ́ ṣerú ẹ̀ gbà.
A kì í nígi lọ́gbà ká má mọ èso ẹ̀. Ọlọ́ládé, mi ò mọ èso tí igi tiẹ̀ ń so. Irú agbára wo gangan ló wà lọ́wọ́ ẹ̀?
Ah ah, Daddy, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ? Agbára. Ṣé ilé ajá ni wọ́n ń wá ìwo lọ ni? Èmi ò lágbára kankan o. Ẹ̀bùn Olúwa lásán lẹ̀ ń rí lára mi.
Ohun tí ó ṣe
Ẹ̀bùn Olúwa.
ni ó ṣe o.
Bẹ́ẹ̀ni,
Ìṣẹ́ ń ṣẹ́ ewúrẹ́,
Parí láti
ó tọ́ kágùntàn ṣàkíyèsí.
ṣùgbọ́n ẹni tí ó lóye lè mọ̀ o,
Lọ́ládé, ìṣesí ẹ̀,
yóò sì máa wá ohun tí ó sọnù.
ìhùwàsí ẹ̀ àti àwọn ìran tó ń rí,
Kò mọ̀ wípé
ó ń bà mí lẹ́rù, ó jọ mí lójú.
tó ṣe ń jọ yín lójú, bẹ́ẹ̀ náà ló ń yà mí lẹ́nu.
níbi gbogbo, mo ní kò mọ̀ wípé
Àmọ́ ọmọ pásítọ̀ ni mí. Lára àwọn àrà Olúwa
níbi gbogbo
lẹ̀ ń rí lára mi. Àbí agbára míì tún wà tó ju tọlọ́run lọ ni?
mọ̀ ìparí láti bẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹ máa wọ́n tí ó sọnù kiri. Tòró ń bẹ, ó ń bẹ, Ọlọ́run bẹ níbi gbogbo. Ó mọ èrò rẹ, ó rẹ́dùn ọkàn.
Orí yọ yín, Ẹ ṣe dúró. Èní ni bá rẹ́yìn yín lórí yèpẹ̀.
Ẹ dúró ń bẹ̀. Bẹ́ẹ̀ ní ogún eégún lé, tẹ́ ẹ ní ẹgbẹ̀je ògùn lẹ́kàn. Wọ́n ó jẹ́ mọ̀ pé èmi ní eruku ìjọ̀gbọ̀n tí ń so lójúde kòso. Ní ọjọ́ kíjọ́ tẹ́ bá tún gbìyànjú láti dẹ́mi mi légbodò, ẹlẹ́kọ̀ọ́ òun polówó fún yín lọ́jọ́ náà.
Dákẹ́ mbẹ̀. Wo bí èmi ò kí ń dáṣọ ròyìn rárá o, àmọ́ mo lè gba tọrùn ẹni. Ẹni tí ìbọn bá bà nítan ló máa ń mọ iṣẹ́ tí rìn ṣe lára. Tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ò gbẹ ni.
Wo, tó o bá ṣọ́ra, ojú ẹ̀ á rí ohun tí ojú pálábá rí ní ọjọ́ tí ọwọ́ pálábá ségi.
Bẹ́ẹ̀ ni.
Wo, àtàpà lòrẹ́ ń tafà o, wo wọ́n ta ọ́ pa.
Níyẹn èmi náà, èmi lẹ́ ń bá wí.
Lọ́ládé.
Ẹ jẹ́ mú àwọn ajá yín so kán tó ya dìgbòlugi.
Mo dẹ̀bìtì. Mo dẹ̀bìtì. Kò ṣe é gbé. Mo ní bẹ́ẹ̀ ni náà ẹ máa jó mi o.
Àgbà méjì tí wọ́n jà sáláìsùn, tá a wí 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 tí wọn ò gbọ́, àfọ̀fọ̀fọ̀ wọn ò gbà, délẹ́rùkú ní pẹ̀lú.
Pastor Alvin, ó yẹ kọ́rọ̀ yìí yé ẹ jù báyìí lọ. Ah, iṣẹ́ kì í dédé ṣe. Abiyamọ tó lu ọmọ ẹ̀ lápòlà, ó lóhun tó rí.
Mi ò fẹ́ mọ tó rí, mi ò fẹ́ mọ tẹ́ ẹ rí. Nǹkan tí mo mọ̀ ni wípé mo pe ẹ̀yin méjèèjì wá sínú ilé láti wá máa ṣiṣẹ́ fún mi ní. Ṣiṣẹ́ tí mo gbà yín fún nìyẹn. Ẹ dá mi lóhùn, ṣiṣẹ́ tí mo gbà yín fún nìyẹn. Ẹ wọ mi. Tẹ́ ẹ bá ti mọ̀ wípé ìbáṣepọ̀ ẹ̀yin àtọmọ mi kò lè wọ̀, àdàkẹ́ fi inú ilé mi sílẹ̀. Right?
Òye làgbà ń wò, àgbàlagbà ò kí ń wòye. Bẹ́ẹ̀ àgbàlagbà tó bá sì wòye, iyekíye ni wọ́n máa ń yé sí lára. Ó ní ohun táwa rí o. Ọmọ Kánú gbé sábẹ́ tó ń pè lọ́mọ ẹ̀.
Mi ò fẹ́ mọ tẹ́ rí. Ohun tí mo mọ̀ ni wípé tí ẹ bá ti lè dáàbò bo ọmọ mi, àdàkẹ́ fi lé mi sílẹ̀, kẹ́ fàyíká mi sílẹ̀.
Está bien, no hay problema. El poder la autoridad te perdonano.
To hell with you and your tebodonanoi. To hell! Go! Go! I don't want to see you anymore. Leave! Leave!
Yeah, yeah, yeah. Ọmọdé òde bí ẹrù lẹ́rù bá o, lẹ́rù bá o, lẹ́rù bá o. Ìfì náà nàbẹ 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 nàbẹ
Alvin, ọmọ kò kú mọ́, ìwọ fẹ́ dójú tì mí. Mo gbẹ́ ẹ léyín tán, ó wá fẹ́ fi yín ọ̀hún gé mi jẹ. Ó ti gbàgbé wípé ẹni tó mà ti wáyé Olúnàgún, òun náà ni ó mà ti lọ ẹ̀. Alvin, ọmọ kò kú mọ́, látòní lọ, bó bá ti ń lù ú, Kò ní dún fún ọmọ. Ntáyé bá dè, ò tún rí tú mọ́. Láti wákàtí lọ, èmi àfiyèsí òkun ayé, mo dẹ̀yìn lẹ́yìn rẹ pátápátá.
Kọ̀mọ̀díṣe àti Sarah.
Bẹ́ẹ̀ dàgbà mo lé ẹ má ta mí o.
Holy Ghost, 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 Holy Ghost. Ó yá, kí ló ṣẹlẹ̀ ní yàrá òkè? Àrá sán Olúwa. Àtàwọn ẹ̀dá wà wà. Kí ló ṣẹlẹ̀ ní yàrá òkè? Ó yá, àrá sán Olúwa mi dé. Àrá sán Olúwa mi dé. Ó yá, kí ló ṣẹlẹ̀ ní yàrá òkè? Fáyà o, fáyà, fáyà o, fáyà, iná Ọlọ́run tètè dé o, fáyà. Sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Iná Ọlọ́run, iná Ọlọ́run tètè dé o, fáyà o, iná Ọlọ́run tètè dé o. Holy Ghost, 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 Holy Ghost. Tó bá gbọ́ wò ó wò orí ẹ̀jẹ̀ ni bàbá. Tó bá gbọ́ wò ó wò. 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 Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ wípé ogún ẹ̀ ò ní bá ẹ lọlé lónìí, sọ bẹ́ẹ̀. Ó yá, ṣáájú ẹnìkan jókòó, ṣáájú ẹnìkan jókòó, ṣáájú ẹnìkan jókòó. Hallelujah. Àṣálẹ́ òní, àṣálẹ́ ìtúsílẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́mọjọ yìí, ẹ ti mọ̀ pé ibi báyìí gangan náà ń pè ní gbọ̀ngàn ìyanu. Ọlọ́run bàbá mi atamátàsé tó jẹ́ pé tó bá ti sọ bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀ ni, ó ń bẹ níkàlẹ̀ láti bẹ ogun ayé rẹ wò. Ìránṣẹ́ kan wà níbí tí wọ́n fi tó wa létí wípé ó wá ìyanu wá.
Ohun tí ó ṣe ni ó ṣe.
Ogun tó ń bá ẹ jà, àìsàn tó ń ṣe ẹ́, kódà kó tóbi bíi táǹkà, ẹ mọ táǹkà tó fi ń já epo yẹn, ogun ayé ẹ kó tóbi bíi táǹkà, tó bá ti dásẹ̀ wọrí òkè yìí, bàbá mi yóò mú báyìí, ọwọ́ ọ̀tún náà máa fi mú ogun yẹn báyìí. Ẹ máa wò mí o, wọ́n á mú ogun yẹn báyìí, ibo náà mú lọ yẹn, ẹ máa sọ pé aṣálẹ̀, ẹ máa sọ pé aṣálẹ̀. Ogun ayé rẹ ni bàbá mi, wọ́n fọwọ́ mu jákútẹ́ báyìí, wọ́n lè ṣe ogun yẹn, ogun ẹ ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ìránṣẹ́ náà máa jáde bọ̀, kí ìránṣẹ́ náà máa jáde bọ̀ tó fẹ́ wá gba ìwòsàn. Hallelujah. Ẹ máa jáde bọ̀, ẹ máa jáde bọ̀. Ó nílò ìyanu lóòótọ́, ibi nìkan ló ti lè rí ìyanu yẹn. Àìmọye àwọn ogun tọ́lọ́run ti ṣẹ́ bí ìránṣẹ́ náà ṣe ń jáde bọ̀. Ẹ jẹ́ kí n gbé bàbá mi dìde nínú ìgúnwà wọn. Ẹ jẹ́ kí n gbé bàbá mi dìde nínú ọlá ńlá wọn. Wòlíì àgbáyé, ẹni tó máa ń fi afẹ́fẹ́ lásán fẹ́ ogun dànù. Bàbá mi atamátàsé, atamátàsé, ẹni ọ̀wọ̀. Ẹ máa bọ̀ dádì, ogun yẹn kún látòkè délẹ̀ ni. Ṣùgbọ́n lónìí, bàbá mi á gbá ogun yẹn létí. Ogun yẹn á sọnù. Hallelujah. Dádì, ẹ sáré wá tú eléyìí sílẹ̀ ká tó mẹ́lòmíì jáde. Ẹ sáré wá tú sílẹ̀. Aha. Ẹ wò bá anointing ló ń rìn bọ̀ yẹn o. Ẹ wò rán. Ó gbọ́dọ̀ tí máa fi ilẹ̀. Ó yá, ẹ kúlẹ̀, ẹ mú kúlẹ̀. Ẹ mú wá síbí, ẹ mú wá síbí. Ẹ jẹ́ kó wọlẹ̀. Aha. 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 Ogun yẹn pàdé anointing. Ah, bàbá mi bá dọ́gba. Kí ni wọ́n bá ṣe?
Ìwé mímọ́ ní ẹni tí ó bá gbé ọkàn lé Ọlọ́run kò ní jogún òfo.
Oh yes.
Mú sọ tèmi.
Àmín Jésù.
Mo wá gbà ní àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run wa, kábíyèsí, ọba tó bá ní bẹ́ẹ̀ ni tí ò sẹ́dá alààyè kan tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́.
Oh yes.
Mo gbà á ní àdúrà kí arákùnrin tó wà níwájú mi kí ó gba ìwòsàn ní orúkọ Jésù.
Láíláí, never.
Mo gba àdúrà kí arákùnrin kí ó gba ìwòsàn.
Àmín Jésù.
Gba ìwòsàn.
Àmín Jésù.
Dìde kí o rìn.
Àmín Jésù.
Gba ìwòsàn ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yes. Yes.
Èmi ni èmi àfiyèsí okùn ayé. Kò kú mọ́. Eré ló rò pé mò ń bá ẹ ṣe tẹ́lẹ̀. O ti wá mọ̀ lọ́rùn báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyẹlé ní bá ọ tán. Ní báyìí, adìyẹ ti wá bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ̀. Ó rí gbogbo ibi tó ti ń gbayì tẹ́lẹ̀. Pátápátá gbogbo ibẹ̀ náà ló ti padà tẹ̀.
Àhá. Kí ló ṣe ìwọ ogun yìí? Aha. Aha. Yes. Hallelujah.
Ohun tí ó ṣe ni ó ṣe o. Ó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o. Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé Ọlọ́run bẹ, ó bẹ, ó bẹ níbi gbogbo. Mo ní kò mọ̀ wípé Ọlọ́run bẹ o, ó bẹ, ó bẹ níbi gbogbo.
Èèmọ̀ rèé o. Kò kú mọ́. Níbo ló ti kó?
Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ ohun gbogbo.
Níbo ló ti tẹ̀? Ta ló nílù
Ẹ máa wọ́n tí ó sọnù kiri.
tí ń lù fúrò mi rẹ lábẹ́ omi?
Tòró ń bẹ, ó ń bẹ,
Àbí kò kú mọ́kọ́ ni?
Ọlọ́run bẹ níbi gbogbo. Ó mọ èrò rẹ, ó rẹ́dùn ọkàn rẹ. Kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fohùn gbogbo lé lọ́wọ́? Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè. Mo ní pé ìrètí nínú Ọlọ́run, ṣóun nìkan ló lè mú ẹ yè.
Yege. Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo. Kò má síbi tọ́lọ́run ò sí. Kí ló dé tó ń dààmú ara rẹ kiri? Orí ẹ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe, táyé rẹ yóò fi dára.
Lọ́ládé,
Ah, Daddy,
was that you?
kò yé mi.
Ṣé ìwọ lọ́lọ́run lò láti bo àṣírí mi lónìí? I mean, ìwọ ló jẹ́ kí n gba ìtìjú ayérayé.
Kò kú mọ́ Alvin. Èmi kọ́ mo bò ẹ́ láṣìírí. Nítorí tá a bá fi dídà mi, màá tú ẹ láṣìírí. Kùtùkùtù la kọ́kọ́ mọ̀ káàárọ̀ tó dé. Èyí ṣe tí ẹ̀yin ọmọ adarí wọn máa ń kánjú náà ní ìwọ ẹni àmì òróró Ọlọ́run.
Lọ́ládé, bàbá tó bí ẹ lọ́mọ mà ló ń bá sọ̀rọ̀ báyìí.
Níbo? Níyẹn ìwọ náà. O ò tó mi bì. Ẹgbẹ́ baba ńlá kú ba bẹ́ẹ̀ ni mo jẹ́. Ìtàn ìnàkí nìkan ni mi ò mọ̀. Mo mọ tọ̀bọ. Abẹ́ ọ̀dọ́ nílé ọ̀bọ. Ẹ̀wọ̀n tí lókun díẹ̀. Ìpọ́nrí ẹ̀ lèmi ń ṣe. Mo kéré lójú ni. Mo dàgbà síkùn. Jogúnjogún kò ní jogún àtàrẹ. Èmi Lọ́ládé Olúfàfàyàfà. Mi ò kí ń ṣẹgbẹ́ pọ́nrípọ̀n babaláku bàbá ẹ̀.
Lọ́ládé, sọ fún mi pé àlá ni mo lá.
O ò lálàá o, o ti lálàá sẹ́yìn. Ojú ayé ló wà. Ọjọ́ méje méjì, ọjọ́ méjì méje. Bí kúkú kò bá bojú ọjọ́, ó yẹ kó ṣòlélẹ̀. Ní ìwọ.
Ẹ wọlé ni.
Kí ni mo fẹ́ wọlé fún? Gbà lọ́wọ́ mi. Gbà kó wo nǹkan tó wà nínú ẹ̀.
Lẹ́tà kí lélẹ̀.
Ibi tó ti ń ṣèjọsìn tí mo ti ní kó wá vacate látijọ́ ẹ̀. Kí ló dé tó ti wà kó gbogbo àwọn pangolo tó kó síbẹ̀ yẹn? Gbogbo àwọn pangolo, àwọn tapulẹ̀ tó wà bẹ́ẹ̀ yẹn.
Mo sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù díẹ̀ fún mi.
Pé kí ni kí ní sùúrù fún odindi ìgbà mélòó? Ẹ business tiẹ̀ ló ń ṣe o. Jẹ́ kí mi ṣe business tèmi náà. So tí àwọn òye máa ń gba owó lọ́wọ́ àwọn ọmọ ọjọ́. Jẹ́ kí èmi náà ṣe ti tọ̀dọ̀ tèmi. Dúró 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 dúró. Tí n bá ti débẹ̀ yẹn sì yìí, tí n bá ti gba gbogbo àwọn pangolo tó kó síbẹ̀ yẹn, gbogbo ẹ̀ ni máa dáná sun.
Brother Jamiu, ṣé ẹ sọ fún àwọn tó níbẹ̀ wípé iṣẹ́ Ọlọ́run ni mo fi ń ṣe ni?
Iṣẹ́ Ọlọ́run ló fi ń ṣe ni ó sanwó tèmi látijọ́ yìí. Tí ẹ̀sìn ò bá ṣe é ṣe, dandan kọ́ lẹ́sìn, wàá fi ẹ̀sìn sílẹ̀. Ọlọ́run kì í bá ìfọ́sìn yan. Ọlọ́run ló máa ń pè èèyàn, kì í pe ara ẹ̀. Ìwọ ló pera ẹ̀. Business tèmi lèmi ṣe o. So ìwọ náà face business tiẹ̀. Tí n bá ti débẹ̀ yẹn, tí n bá sì bá àwọn kinní yẹn ń bẹ̀, gbogbo ẹni máa dáná sun. Ẹ̀yin wèrè òṣì yìí.
Òye o, òye làgbà ń wò. Òye, òye làgbà ń wò. Bọ́mọdé bá ṣubú, yóò mọ̀ wò wájú. Bágbà bá ṣubú.
Daddy wa, ẹ já wọlé.
Wọ́n sọ pé Ọlọ́run ò pè mí, èmi ni mo pera mi.
Ẹ̀yin kò lè pera yín, Ọlọ́run ló pè yín. Ṣé bẹ́yìn náà mọ̀ wípé àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn ló máa ń rí ìdojúkọ. Àwọn tí Ọlọ́run bá fẹ́ràn jù, tí Ọlọ́run pè ló máa ń dánwò láti mọ bí sùúrù wọn, bí ìgbàgbọ́ wọn ṣe tó. Ṣé bí ìwé mímọ́ náà sọ ní Psalm 37 wípé ìwọ sinmi nínú Olúwa kí o sì fi sùúrù dúró dè. Dádì wa, ìgbà díẹ̀ ló kù. Sùúrù báyìí ní ká ní. Ọlọ́run ń dán wa wò ni.
Dọjọ́ òwò, dọjọ́ òwò, ẹni tọ́lọ́run bá pè lóòótọ́ kò kí ń dojúkọ gbogbo ìlàkọjá tí mò ń dojúkọ yìí. Mọ́mí, ẹ má parọ́ fún mi, ẹ sòótọ́ fún mi, torí èmi gan mọ̀ fúnra lára mi wípé Ọlọ́run ò pè mí, èmi ni mo pera mi. Tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run pè mí, báwo ló ṣe máa jẹ́ wípé àti náwó sẹ́nu kí n bẹ́yìn tẹ̀ jẹ́yàwó mi ò nira, àti sin Olúwa náà tún nira? Orí ilẹ̀ tó jẹ́ pé kò ń ṣe pé wọ́n ní ìdí ẹ̀, onílẹ̀ ò tí ì ní ìdí ẹ̀ láti fẹ́ kọ́lé sí. A kàn manage ẹ̀ láti fi ṣe church ni. Wọ́n ti sọ wípé àwọn máa sun gbogbo nǹkan tá a ti kó jọ. Ṣé mo nǹkan tó take mi, ṣé mo wàhálà tí mo ṣe láti kó gbogbo nǹkan tí mo kó jọ sórí ilẹ̀ yẹn, ṣé mo ṣe? Wọ́n máa ti sọ pé wọ́n fẹ́ sún, ẹ̀dẹ̀ sọ pé Ọlọ́run pè mí.
Ó pè yín, a máa gbàdúrà wọn ní dáná sun. Ṣé bẹ́yìn náà máa ń ṣe nínú wàásù? Ẹ̀yin náà máa ń sọ fáwọn èèyàn kó máa nígbàgbọ́.
Ìrètí pípẹ́ ó lè mọ́kàn ṣáko, ó lè mọ́kàn ṣàárẹ̀.
Dádì wa, wa kì í ṣe lẹ́nu yín. Ẹ̀yin kọ́ ló yẹ kí ẹ máa sọ̀rọ̀ báyìí. Àwọn máa tẹra mádùúrà ni. Ẹ má yẹ kó sùn. Ẹ má ro nǹkan tó sọ. Ẹ jẹ́ á wọlé.
Ọlọ́run ò pè ẹ́.
Ọ Báyọ̀, tí o make sure wọ́n ti já gbogbo ẹrù yẹn sí warehouse. Má jẹ́ wọ́n ti sọ yẹ fún mi o, wọn ò gbọ́dọ̀ jí kankan ń bẹ̀ o, àwọn boys ojú wọn le o. Despite the fact pé a tún fún wọn lówó, wọn máa ṣòṣì ni o. O ti gbọ́? All right. Ẹ mọ̀ bọ̀. Ah, ẹ pẹ̀lẹ́ o. Ojú ìlú family ẹ, Pastor Avins, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé kò le?
Mo nílò ìrànlọ́wọ́ yín ni sir.
Oh, ẹ fẹ́ ṣe harvest tàbí?
No sir. Sir, ibi tí a ti ń jọ́sìn, wọ́n ní ẹ̀yin lẹ ra ilẹ̀ yẹn sir.
Àwa lọ́lọ́run ràn lọ́wọ́ láti rà bẹ́ẹ̀.
Sir, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún wa ni pé kẹ́kàn ra fún wa ní time díẹ̀ ká sì máa jọ́sìn níbẹ̀ táwa náà fi máa kó lọ sí site wa. Mo dẹ̀ fi ń dá yín lójú ní orúkọ Jésù, kò ní pẹ́ tá fi máa kó lọ sórí site wa sir.
Ṣe rírọ àdúrà ẹ̀ sìn ẹ̀ bá bẹ̀rẹ̀ reverse ẹ̀ nítorí pé ìwọ bá pẹ́ ti dé orílẹ̀ ẹ̀ ti pẹ́ ni. Ẹ mọ̀ pé olówó máa ṣe ohun gbogbo tán ni. Tẹ́ bá dé, mo rò pé ti débẹ̀ ti pẹ́. Wọ́n gbọ́dọ̀ parí ẹ̀ by next month. By next month ending, wọ́n gbọ́dọ̀ parí ẹ̀. Hotel mo fẹ́ kọ́ very big one. So ẹ lè bá a sọ fún àwọn pásítọ̀ ńláńlá, kò ṣe bí irú tí àwọn ńláńlá yẹn, wọ́n lè wá máa lodge sọ́dọ̀ wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ̀.
Ó yé mi sir, but sir, ẹ kàn ra fáwa ní time díẹ̀.
Lórí ilẹ̀ wo tá à ń sọ yìí náà?
Bẹ́ẹ̀ ni sir.
Ó ti débẹ̀ ti pẹ́ ni. Hotel gan a máa parí ẹ̀ títí end of next month. Ṣe rí bá wa sọ fáwọn tó máa ń fi bí 2 acres kọ́ church yẹn tó máa ń ṣe gbogbo ẹ̀, bá wa sọ fún wọn. Àwọn ẹ̀ náà lè sùn bẹ̀, kò ṣerú ẹ̀yìn torí yàrá tó bá kéré jù mẹ́ bí 50 50K.
God is good.
All the time.
But sir, ẹ ṣe aláwa wa káwa sì máa jọ́sìn níbẹ̀ tẹ́ fi máa parí ẹ̀. Mi mind bó ṣe ẹ̀gbẹ́ kan níbi hotel yẹn sir. Ẹ kàn ṣàkàn ra fáwa ní space kékeré.
Àlàyé tí wọ́n ta fẹ́ ṣe sí yẹn. So ẹ pọ̀ sókè rajà. Ṣe rí nǹkan tó dáa jù náà rè? Ṣe rí bóyá wà yìí? Ẹ wá ṣe rí gbogbo eré àtẹ̀yìn náà ń wá church tẹ̀ ra lẹ̀ kò pay. Business tàjọ ń ṣe. Business èmi náà fẹ́ ṣe, owó kan gbọ́dọ̀ kó wò lọ́rùn. You know, ìwọ náà jẹ́ advice ẹ.
Wàá pọ̀ sókè rajà ni. Gbogbo ibi tí wọ́n rán estate ló rà lówó, estate lọ fún ẹ lẹ́yìn, bàbá fún ẹ ńgbà yẹn, wọ́n dàgbà. Kọ́tà máa ń tún fẹ́ lómi nìyẹn pé tí ọba ṣiṣẹ́ kó ètì náwó ẹ̀, bàbá yẹn ti tà láti gbà yẹn ni. Àwọn ọmọ ọ̀sìn tí wọ́n mọ̀ bàbá yẹn rà 70M lọ́gbà lọ́wọ́ 70 ni. So tápẹ́ yìí náà bíi 3.5 years náà ló lò bẹ́ẹ̀ sìn ẹ̀ pákó náà lẹ̀ ṣe wà bẹ́ẹ̀. Tápò ti tẹ́ǹdì. Ó yẹ ó ní nǹkan tó máa ń kọ́ lẹ̀ sílẹ̀ tó máa ń ṣe. Wọ́n náà business ní now táìtì á ti fẹ̀, gbogbo nǹkan á ti fẹ̀, so ti yẹ máa rí. So tó bá pọ̀ gbogbo àwọn site tí ò tí develop yẹn lọ, àwọn ìmọ̀ náà àwọn èèyàn tó yìí lè fún ẹ, máa fún ẹ. So tó bá dẹ̀ ti fún ẹ yẹn náà máa wọ̀rẹ̀ èmi gbá support, máa support iṣẹ́ Ọlọ́run. If ẹ bí 500 or 200.
Ẹ ṣé gan sir.
Yeah.
Nǹkan kan ni mo tún fẹ́ tọrọ lọ́wọ́ yín sir.
Ọmọ ọdún ṣẹlẹ̀. Mo mọ̀ pé ìròyìn yìí mi ò like bí kí ti wọnú bí ni. Mo respect àmì Ọlọ́run tó wà lórí ẹ ni.
Sorry sir.
Ṣó ti yẹ tí bá pẹ́ àwọn boys mi ni. Wọ́n á ti bẹ́ẹ̀ ṣeré o. Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ dẹ̀.
Ẹ má bínú sir.
Yeah.
Ẹ sir, sí ṣé immediately tí ẹ bá kọ tọ́nà lẹ fẹ́ bẹ̀rẹ̀ hotel níbẹ̀?
Pastor. Pastor, farabalẹ̀. Kí ni wàhálà ẹ̀? O ní kí n fún ẹlẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀. Jọ kọ́ máa ṣá ọmọ kan lókè ẹ̀sìn, kọ́ máa ṣe hallelujah. Báwo lè fẹ́ wọnú ara wọn? Tàbí kó gbọ́ ọmọ kan dénú room, ó ti ṣe mí rí. Yes, sórí lòtẹ́ yẹn, wọ́n níbi tí wọ́n ti máa ń jọ́sìn. Ṣé o understand? Bá a dẹ̀ ṣe wọ yàrá, lọ bẹ̀rẹ̀ praise and worship. Ọmọ bá kọ praise and worship. Ó ké jáde ni, kò jẹ́ fọwọ́ kàn. So irú nǹkan bẹ́ẹ̀ mi tiẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sàkání mi. Ẹ rìn sókè, owó ò gbọ́dọ̀ kówó lọ́rùn. Kó náà kò ṣe iṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Jọ mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀ má bá mi sọ̀rọ̀ kan mọ́ lórí ẹ̀ o. Máìka lura wa, èmi kò lè gbà ìtẹ̀. Tó bá kọjá yẹ, kí ló dé? Rìn sókè kọ́ bẹ́ẹ̀ ṣé kọ́ ṣe wọ́nà wo gbogbo ẹ̀ tí ò wọnú ara wọn nínú òrùn wo bẹ́ẹ̀ ṣe kò sọ́kà fẹ́ gbé, kò sí wọn tó fẹ́ gbé ẹ. Ó máa rìn náà ni, kó dáná, má bínú pọ̀rọ̀ ẹ̀ ń jọ bí insult. Ìwọ rìn, èèyàn máa ń jáde sáyé èèyàn ni, èèyàn máa ń jáde sí ayé èèyàn ni. Ẹ jalè jáǹjẹ sọ́ra, Ọlọ́wọ́n bá àwọn ọmọ èèyàn gan jẹ èèyàn. Àwa náà dúró tàbí débi Tàdé yìí. Kò sí ẹni náà láyè tọ́wọ́ ẹ wọ̀, ẹnìkan abẹ́ mi fà gbógun fẹ́ pa. Wo tábẹ́rù èmi ni ṣọ́ọ̀ṣì wù mí kọ, Ọlọ́run kò sẹ́ni tó lè gbà bẹ́ẹ̀.
Àwọn ọmọ èèyàn jẹ́ èèyàn.
Kò yé o, pásítọ̀ rìn súnmọ́ àwọn tó wà lókè yẹn. Ṣé tó bá súnmọ́ wọn, wọ́n á fi ọ̀nà hàn ẹ́.
Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀. Mi ò ní sin Ọlọ́run tèmi pẹ̀lú mọ́múnì.
Pẹ̀lẹ́, ibi tó máa kú sí ló wà ẹ́, má mọ̀ ni, má mọ̀ ni.
Ohun tí ó ṣe
Èwo kan tó wọ̀ sórí kinní náà kò ní táì, wo bàtà tó wọ̀ bí ọmọ primary school.
ni ó ṣe o.
Kò yẹ kẹ́ máa gbá tébù, ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi ni. At least mo sọ ọpọlọ yín jí padà. Ó yẹ kẹ́ máa dúpẹ́ ni. Bí mo dẹ̀ ṣe sọ lẹ́ǹkan, mi ò bá yín jà. Bọ̀dá mi lẹ jẹ́, ẹ̀gbọ́n lẹ̀gbọ́n máa jẹ́, mi ò bá yín jà. Ẹ kò gbé nǹkan tó jẹ́ tèmi fún mi ni. But ìjà máa bẹ̀rẹ̀ o. After 3 days, tí mo fún yín lọ́jọ́ 3 gbáko, 3 good days láti fi gbé nǹkan tó jẹ́ tèmi padà fún mi. Bí bẹ́ẹ̀ kọ́ ńkú, bí bẹ́ẹ̀ kọ́, gbàdúgbàdú á gbówó àgbàdo lọ́wọ́ yín. A máa mú nǹkan lẹ̀ fúnra wa o. A máa mú nǹkan lẹ̀ fúnra wa ni o. Ẹ̀rín pọ́wọ́ mi ti ń súnmọ́ yín, ó máa súnmọ́ yín jù báyìí lọ o. Tó bá máa fi tọ́jọ́ 3, ó máa close jù báyìí lọ o. Ó máa close jù báyìí lọ o. Mo sọ fún yín o.
Mo lè yí ní rírí o. Parí láti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá.
Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri.
Lórí iṣẹ́ wa o,
Kò mọ̀ wípé Ọlọ́run bẹ,
Bàbá, ẹ ṣé o bàbá,
ẹ ṣé Olúwa
ó bẹ, ó bẹ níbi gbogbo.
ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá.
Mo ní kò mọ̀ wípé Ọlọ́run bẹ o.
lórí ìpè yìí o bàbá.
Bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá.
Ó bẹ, ó bẹ níbi gbogbo. Ó mọ ìparí láti
Ẹ ṣé
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀,
bẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹ máa wá ohun tí ó sọnù
ẹ ṣé
ibi tẹ́ bá dé, àdúpẹ́ Jésù, ibi tẹ́ mú wa lọ.
kiri. Tòró ń bẹ, ó ń bẹ, Ọlọ́run bẹ níbi gbogbo. Ó mọ èrò rẹ, ó rẹ́dùn ọkàn rẹ. Kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fohùn gbogbo lé lọ́wọ́? Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè.
Olúwa ẹ wá gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Mo ní pé ìrètí nínú
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run, ṣóun nìkan ló lè mú ẹ yege.
Daddy, a máa wá gbàdúrà nísìnyí gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tá mọ̀ọ́mọ̀ ṣẹ̀.
Àti èyí tí a mọ̀ mọ̀ ṣẹ̀, kí Ọlọ́run bá dáríjì wá.
Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo.
Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, àwọn ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì wá. Èyí tá a mọ̀ mọ̀ ṣẹ̀, èyí tá a mọ̀ mọ̀ dá, Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa fàánú ẹ̀ṣẹ̀ wa yá, Olúwa fàánú ẹ̀ṣẹ̀ wa yá.
Kò má síbi tọ́lọ́run ò sí.
Olúwa ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tá a ti ṣẹ̀ tí ò jẹ́ ká jọba Ọlọ́run rẹ̀, tí ò jẹ́ ká àdúrà wa gbà, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá.
Kí ló dé tó ń dààmú ara rẹ kiri?
Olúwa lórí ìránṣẹ́ yìí, Olúwa dáríjì wá.
Ó rí ọ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe,
Gbogbo tá a ti sọ, tá a faradà, tá a fohùn dá, gbogbo èyí tá a mọ̀ọ́mọ̀ sọ, Olúwa dáríjì wá. Gbogbo èrò ọkàn wa tá a ti fi dẹ́ṣẹ̀ sí, Ọlọ́run alágbára dáríjì wá.
Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
táyé rẹ yóò fi dára.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Mọ́ mi wá.
Dáríjì wá.
Ìrètí pípẹ́ máa ń jẹ́ kí ọkàn ṣáko ni.
Bẹ́ẹ̀ni,
Ìrètí pípẹ́ máa ń jẹ́ kọ́kàn ṣàárẹ̀. Olúwa ló pè mí lóòótọ́, èmi kọ́ mo pera mi.
bẹ́ẹ̀ni.
Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè kí a sọ wípé kí Ọlọ́run fi agbára rẹ̀ hàn ní orí ìpè yìí. Àdúrà!
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára, Olúwa gbà wá, Olúwa dá
Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin lẹ pè mí, mi ò pera mi, ẹ wá fi agbára yín hàn. Olúwa, ẹ wá fi agbára yín hàn.
Olúwa láyé dájú wa, Olúwa fagbára yín hàn lórí ìjọba, Olúwa fagbára hàn, Olúwa ẹ wá ṣàgbára wa, Olúwa fi hàn, ẹ fi hàn, Olúwa alágbára, Olúwa jẹ́ ká rí yàtọ̀ láti wákàtí àsìkò yìí, Olúwa jẹ́ ká rí yàtọ̀, Ọlọ́run alágbára, jẹ́ kí mírèkù jẹ́ kó máa ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, Olúwa jẹ́ ká rí ṣe nínú ìránṣẹ́ bá pé tí Olúwa jẹ́ wa.
Olúwa, ẹ wá fi agbára yín hàn. Ẹ wá fi hàn, ẹ wá fi hàn, ẹ wá fi hàn, ẹ wá fi hàn, ẹ wá fi hàn. Olúwa o, àní tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin lẹ pè mí, mi ò pera mi. Olúwa, Olúwa, ẹ má jẹ́ kójú tì mí. Olúwa, ẹ jẹ́ tì mí. Olúwa, ẹ má jẹ́ kójú tì mí. Ẹni tẹ́ ẹ bá pè kò gbọ́dọ̀ máa tọrọ jẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ ẹ bá ṣe ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa lagídí kó tó di kó mọ́wọ́ lọ sẹ́nu. Olúwa o, tó bá jẹ́ lóòótọ́ lẹ pè mí, tó bá jẹ́ pé lóòótọ́ ni mo gba ìpè, ẹ wá fi agbára yín hàn, ẹ wá fi hàn, ẹ wá fi hàn.
Àmín Jésù, àmín Jésù. Ẹ ṣé gan ni, Pastor John.
Mọ́mì wa.
Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ
Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun.
àmín,
Ìfàmì òróró yàn yín kò ní gbẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
àmín, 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 àmín. Mọ́mì wa, firstly, ẹ ò ní ìdá tí dúpẹ́ lọ́wọ́ mi.
Ah,
Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ fún Ọlọ́run.
ẹ ṣé.
Ṣé ọ̀rọ̀ mi yé yín? Torí Bíbélì náà ni ó sọ fún wa, ó ní wípé ohun tí ọwọ́ ọ̀tún bá ṣe, kí a má ṣe jẹ́ kí ọwọ́ òsì mọ̀. Ó ní tó bá ti mọ̀, ó ti gba èrè rẹ ná.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́rọ̀ mi yé yín? So mi ẹ ní ìdá tí dúpẹ́. Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ yẹn sí ọ̀dọ̀ bàbá. And then àwọn gangan ni wọn kì í máa ń pè mí. Bẹ́ẹ̀ ni, mo ready láti assist any day, anytime. Ẹ jẹ́ ká sọ pé mi ò rìn bí mo ṣe rìn tí mo fi mọ̀ nípa ilé yìí. So mi ò ní mọ̀. Ẹ dẹ̀ máa go through irú nǹkan yẹn.
Pastor John, ẹ mọ̀ pé ẹni tí Ọlọ́run bá ti dá nídàá kúkú máa bí mo ṣe fẹ́ pùtẹ́, ó máa nira láti ṣe.
Sir. Ẹ máa gbọ́ mi, sir. No, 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 no. Ẹ mọ̀ pé ipasẹ̀ tiyín ni àwa ń tọ̀. Mo mọ impact yín nínú ministry mi, nínú life mi, tí mo fi débi tí mo délé ní.
Àdúpẹ́,
So ṣé èmi yẹn lẹ mọ wá wò? Àmì ìhun ṣára ta sí yín náà.
àdúpẹ́.
Ṣé ẹ ti get ilẹ̀ yẹn, sir?
Yes, bẹ́ẹ̀ ṣe transfer owó yẹn sí mi, mi tẹ̀ jẹ́ kó dúró l'account mi rárá, lèmi náà transfer ẹ̀ sí wọn.
Oh, nice one.
Àwọn sọ pé kí n wá ní week láti lè wá gba receipt lọ́wọ́ àwọn olórí ẹbí ọmọ onílẹ̀ tá a ra lẹ̀ lọ́wọ́ wọn.
Okay.
Èmi náà lè lo àǹfààní yẹn láti sọ nǹkan tí mo fẹ́ máa ṣe lórí ilẹ̀ yẹn fún wọn.
Okay. Oh, that's nice.
Meanwhile, àwọn ọmọ onílẹ̀ tí wọ́n talẹ̀ fún mi gangan, wọ́n mọ̀ pé pastor ni mí. Wọ́n kàn fẹ́ kí n fi ẹnu mi sọ fún olórí ẹbí wọn ni.
Okay, but ẹ máa need àti orí baálẹ̀ náà o.
Wọ́n sọ mọ́rọ̀ náà, wọ́n náà máa mú mi dọ́dọ̀ baálẹ̀.
Okay. Okay.
Nǹkan tó kàn dùn mí ni títí gbogbo nǹkan tá à ń lò ní church tí àwọn yẹn dáná sun, bí wọ́n dẹ̀ ta ní tí mi ò mọ̀. Ṣèbí ká sọ pé wọn ò tá tàbí kí wọ́n dáná sun, òun là bá kó lọ sórí new site.
Good. Pastor Alvin. Oh my. Okay. Ẹ ò mọ bẹ́ ṣe tó lọ́wọ́ mi ni. But mo ń jẹ́ kó yé yín sìn, sir. Anything tẹ́ ẹ bá need lórí ilẹ̀ yẹn. Okay, ẹ jẹ́ kí n make ẹ kó lè yé yín dáadáa. A jọ máa kọ́ church yẹn ni.
Ah,
Bẹ́ẹ̀ni, anything látòrí pé a fẹ́ ṣe foundation, gbogbo ohun tẹ́ ẹ bá need nínú ẹ̀, ẹ sọ fún mi.
John, ẹ ṣé gan,
Yes, sir.
Ẹ ṣé gan.
ẹ ṣé gan ni sir.
Tí àwọn ò bá pè mí, mọ́mi wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ pè mí.
Àmín.
I will do everything.
Ẹ ṣé gan ni.
Ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni, a dúpẹ́.
Máa ṣe gbogbo ẹ jọ̀ọ́. Ṣé gbọ́, sir? Ẹ ní bínú, èmi máa fẹ́ tètè máa lọ. Because a ṣe ní program ní church lálẹ́.
Oh, èmi náà fi àṣọ yín pé èmi àti wife mi Sunday tó ń bọ̀ yìí, èmi àti mọ́mì wa a jọ máa wà pẹ̀lú yín ní church ọjọ́.
Oh, praise the Lord.
Hallelujah.
Ah, nice one, nice one, nice one.
A ti lè lo àǹfààní yẹn láti fi ṣe Thanksgiving
Bẹ́ẹ̀ni,
Oh,
because eléyìí tó lọ́pẹ́.
ẹ ṣé gan ni.
ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ fún Ọlọ́run.
Ẹ ká gbọ́dọ̀ fún Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Àsọkalẹ̀ àǹfààní.
Ẹ ṣé gan ni,
Pastor
Ọlọ́run ò ní fi yín
Pastor John.
John.
sílẹ̀.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín.
Thank you so much, ma.
Ẹ ṣé o.
Pastor John.
Ẹ ṣé fún sir.
Ó dá wà sí, ó dá wà sí. Yes, sir.
Pastor John.
Ẹ má pẹ́ dáàdì wa.
All right, mommy wa.
Olúwa ṣe, Olúwa ṣe. Tó láti lè kí ló ṣe, ó ṣe, Olúwa gbọ́ ọpẹ́ wa lórí ìdílé, Olúwa gba ẹ̀yìn wa.
Pátápátá lálá nìkan, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba. Military zone keep off. Ilé tí mo wá kọ́ nìyẹn. Ilé yìí náà wà bẹ́ẹ̀ bí? Yes. Kò ń ṣe orí ilẹ̀ ní mo wà, ilẹ̀ tí mo rà náà mo wà lórí ẹ̀ yìí. Àbí èwo ni military zone keep off? Kí ló ṣẹlẹ̀? Tó bá dẹ̀ ti di pé wọ́n kọ military zone keep off síbì kan. Brother, hello. Hello. Ẹ rà sà, Olúwa wà pẹ̀lú yín. Ẹ má bínú sà. Wọ́n ta ilẹ̀ yìí fún mi ni, èmi ni mo ra ilẹ̀ yìí. Ìgbà tí mo rà á, mi ò rí pé wọ́n gbé military zone síbí. Lẹ́yìn ìgbà tí èmi ti rà á tí mo ti sanwó tán ni mo ṣẹ̀ṣẹ̀ rí military zone sà.
Ìyá. So ẹ̀yin náà wà lára àwọn tán talẹ̀ yìí fún. Bí wọ́n ṣe máa ń ṣe kiri nìyẹn, gbájú ẹ̀ ni wọ́n ṣe. Ṣé ẹ rí àwọn èèyàn tó ti talẹ̀ yìí fún? Tí màá bá kà, ó ti lé ní 100.
Ẹ má bínú o, bóyá ẹ mọ àwọn èèyàn tí mo sọ. Àwọn ilé wọn ní ọ́fíìsì o. Ọ́fíìsì wọn gan ni mo ti lọ bá wọn.
Ṣé ọ́fíìsì tẹ́ ń sọ yẹn, rúfè náà fi ń ṣe. Káyipẹ́ máa ń gbá Àfọlábí ni tó máa sọ pé military zone keep off, kò bá ti yé yín. Gbogbo ọ́fíìsì tẹ́ ń wò yẹn, òjé ni, irọ́ ni, irọ́ ni. Ẹ ti kó sọ́wọ́ o, ẹ ti kó sọ́wọ́ o. Ẹ ṣe rí àmọ̀ràn tí màá kàn gbà yín ni pé ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ má pẹ́ ń bí o. Ẹ̀yin náà ṣáà rí military zone keep off náà kọ. Àwọn gòdògòdò, àwọn náà ní bí sí o. Pásítọ̀, tá bá bá yín bí, ẹ jápa, ẹ mú eré, ire o. Ẹ má fẹ́ lórí ilẹ̀ yẹn o.
Ohun tí ó ṣe ni ó ṣe o.
Olúwa, níbo mo tún ti bára mi?
Parí láti bẹ̀rẹ̀ o.
Níbo mo tún ti bára mi yìí, Olúwa mi?
Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀
Kí ni mo fẹ́ sọ fún Pastor John?
yóò sì máa wá ohun tí ó sọnù kiri.
Pastor Alvin, ṣé ẹ lè jáde?
Kò mọ̀ wípé
Tó bá jẹ́ nǹkan tọ́rọ̀ mi gbà nìyẹn, màá jà.
Akẹgbẹ́ mi ni ẹni tí mo mú wá síbẹ̀ lẹ́nu. Wọ́n ní ìṣòro kan àbí méjì. Wọ́n wá nílò ìrànlọ́wọ́ òkun ayé. Ohun tó fà á tí mo ṣe mú wọn wá síbí nìyẹn.
Ó fẹ́ ìrànlọ́wọ́ òkun ayé.
Bẹ́ẹ̀ni.
Bó bá rí bẹ́ẹ̀, ẹnu oníkàn la ti máa ń gbọ́ pọ́n. Kóun fúnra ara ẹ̀ kó fi ẹnu ara ẹ̀ sọ ohun tó fẹ́ ká ṣe fún òun gan-an.
Ẹ ṣé mà, ìrànlọ́wọ́ yín mo bá wá. Mo gbà pé ní mi ò wá lówó lọ́wọ́, mi ò rí ṣe. Mo wá fẹ́ kẹ́ ẹ mú mi kúrò nínú ìṣẹ́ tí mo wà. Tí mo bá ṣe ń lù ú kó máa dún, tí mo bá ṣe ń tú kó máa tú, tí mo bá ṣe ń dè kó máa dè. Mi ò fẹ́ kùṣẹ́ mọ́, èmi náà fẹ́ wà nínú àwọn pastors tí wọ́n rí ṣe nílé ayé, kí n lówó, kí n lọ́lá. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi nìyẹn mà.
Ó dá mi lójú pé nǹkan tí wọ́n ń sọ yẹn kò yí ẹ.
Ẹ Kò yé mi mà, ẹ gẹ̀tẹ̀ mà.
Ṣàlàyé fún un.
Ẹ ṣe ẹ ṣe bíṣọ̀bù rí. Ohun tí wọ́n ń ṣàlàyé fún yín ni pé ṣé ẹ ti ṣetán láti báyé jẹ? Wọ́n ní ṣé ẹ ti tán láti báyé mu? Ṣé ohun gbogbo tí ayé bá ní kẹ́ ẹ ṣe, ṣé ẹ ṣetán àti ṣe?
Mà, mo ṣetán láti ṣe gbogbo nǹkan tẹ́ bá sọ pé kí n ṣe. Tẹ́ bá gbé odidi ẹṣin sílẹ̀ pé kí n jẹ, mo nígbàgbọ́ pé màá jẹ tán mà. Mo ṣetán mà. Anything èyí tí ò bá ti ní ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn, mo ṣetán mà. Mo ṣetán.
Iṣẹ́ olúfà òun la máa ṣe fún ẹ.
Mo máa jẹ odidi olúfà.
Rárá, ó lè jẹ́ pé ẹ máa gbé mi ni, ẹ ṣáà máa wọlé. Iṣẹ́ olúfà ló máa ṣe fún yín.
Màá sọ àlọ́ àbí?
Ẹni àwọn.
Má ṣe, má ṣe, kí ṣáà ti ní kẹ̀. Má ṣe, má ṣe, ṣe àyè ni àbí ó ti máa kú?
Kò sí bí ó ṣe lè jẹ́ o.
Ayu Ainu. Ainu. Ayu Ainu.
Lẹ́yìn tí a ti parí gbogbo ètùtù fún ìwọ olùṣọ́ àgùntàn Alvin, ohun gbogbo ti jẹ́ ṣíṣe fún ọ látòní lọ. Bó o bá ṣe ń dè á máa dè, bó o bá ṣe ń tú bẹ́ẹ̀ ni ó mọ̀ tú. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ó ti jẹ́ tiẹ̀ látòní lọ. Olùṣọ́ àgùntàn Alvin, wá fi nǹkan kan sí ọkàn àyà ẹ wípé ní gbogbo ìgbà tó o bá ti ń ṣiṣẹ́ ìránṣẹ́, tó ń ṣe ìtúsílẹ̀, máa fi kẹ́yìn gbogbo ọ̀rọ̀ rẹ wípé lágbára Olúwa mi àfiyèsí kẹ́yìn gbogbo iṣẹ́ ìránṣẹ́ tó o bá ń ṣe. Ìránṣẹ́ òkun ayé méjì ńlá ti pèsè sílẹ̀ fún ọ tí ó mọ tẹ̀lé ọ káàkiri, tí wọ́n sì máa fi àṣẹ sí gbogbo iṣẹ́ ìránṣẹ́ tó o bá ń ṣe, yálà ìtúsílẹ̀ àbí àdúrà ní gbígbà. Àṣẹ tiwọn ni yóò mọ jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ kó jẹ́ ṣíṣe.
Yeah, yeah, yeah. Ọmọdé òde bí ẹrù lẹ́rù ó bá o, lẹ́rù ó bá o, lẹ́rù ó bá o.
Olúfàbírí, o ti ṣetán, o ti gbáradì, o káre. Wọ́n lọ sí inú ilé ayé Kòkú Marvin, kó wá lọ gba ẹ̀san oró tó dá àwọn ará ẹ̀. Aṣẹ́gun.
Olúfà! Àfàyàfà! Olúfà! Àfàyàfà! Olúfà! Àfàyàfà! Olúfà! Àfàyàfà! Olúfà! Àfàyàfà! Olúfà! Àfàyàfà!
Ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀rù o, ẹ̀rù o. Ọmọ ká ní jẹ́kú bàbá,
Dádì wa. Ah! Ah! Dádì wa. Ah!
Mọ́mí wa.
Yeah. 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 Dádì wa. Dádì wa. Yé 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 yé. Mo fẹ́ tọ̀, mo fẹ́ tọ̀.
Àsìkò ti tó nìyẹn. Jẹ́ ká máa lọ sí hospital, jẹ́ gbẹ̀rọ ọmọ.
Yeah. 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 Ah! Oh! Ọlọ́run. Yeah. Dádì wa, dádì wa. Ah!
Mọ́mí wa, pẹ̀lẹ́ pẹ̀lẹ́
Oh. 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 Oh.
pẹ̀lẹ́ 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 lámù.
Ah!
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ lámù
Oh. Ah! Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi o.
ẹ lámù.
Ọlọ́run. Àmín o. Àmín. Àmín. Ah!
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́
Ọlọ́run, Ọlọ́run, ó dọwọ́ ẹ̀, ó dọwọ́ ẹ̀ Ọlọ́run, Ọlọ́run. Ah!
pẹ̀lẹ́. Olúwa ni kò sí pẹ̀lẹ́ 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 ẹ bá ń gbélé sílẹ̀ ẹ pẹ̀lẹ́ no no má jókòó má má jókòó má jókòó pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lámùmọ́ra lámùmọ́ra pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́
Ẹ jẹ́ n jókòó, ẹ jẹ́ n jókòó, ẹ jẹ́ n jókòó náà. Ah! Ah! Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
pẹ̀lẹ́ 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 kọ́kọ́ relax there, relax there.
Ah! Ah!
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ọlọ́run, why? Kí ló dé tẹ́ ẹ ṣe léyìí fún mi? Kí ló dé tẹ́ ẹ jẹ́ ká gbè fọ́? Why tẹ́ lè bá mi protect àtàgbè àtomi inú ẹ̀? Ẹ bá bá mi protect méjèèjì. Mọ́mì wa ti lọ nìyẹn. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, ṣé mi kò lè wá máa dá tọ́mọ? Olúwa, kò yẹ kírú ìyàwó rere, ìyàwó dáadáa bíi tí mọ́mì lọ. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Àbí wọ́n ṣáà sọ wípé nǹkan táwọn ṣe fún mọ́mì làwọn máa fi gbà lọ́wọ́. Ṣé kí wọ́n sọ pé àmúwá Ọlọ́run lélẹ́yìí ni? Èyí tẹ́ ṣe fún mi yóò dá o. Èyí tẹ́ ṣe fún mi yóò dá o. Ẹ̀ bá má jẹ́ kí kèrègbè mi fọ́.
Ṣó ti rí nǹkan tó ṣe fún mi? Ṣó ti rí nǹkan tó ṣe? Ìyá mi ni wọ́n pa fún ẹ láti fi pé e lọ́la ẹ̀. Mi ò bá ti ṣe é ní jàǹbá tipẹ́tipẹ́. Àmọ́ mo rí i pé ẹni àmì òróró Ọlọ́run ni ẹ́. Ẹni Ọlọ́run pèsè ni ẹ́. Torí mo fẹ́ yẹ kó mọ òtítọ́ látara mi. Àìmọye ìgbà làwọn ará mi ti fẹ́ ṣe é ní jàǹbá. Àmọ́ èmi ni mò ń fi sùúrù dá wọn dúró. Torí mo fẹ́ yẹ kó mọ òtítọ́ nípasẹ̀ mi. Ṣé o wá rí gbogbo iṣẹ́ ìyanu tó ń ṣe? Gbogbo bó ṣe ń lù tó ń dún. Gbogbo wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Nítorí Ọlọ́run ni, kò kí ń ṣe nítorí agbára tó lọ gbà lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn.
Ohun tó mọ̀ ni wípé ní gbogbo ìgbà tó bá ń gbàdúrà, bó ṣe máa ń sọ wípé tó bá jẹ́ Olúwa ló pè mí, èdè yìí òun ló jẹ́ kí àdúrà ẹ̀ máa gbà, nítorí pé ìwọ kọ́ ló pè rẹ̀. Tètè tọ̀ Ọlọ́run lọ o, kó lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Lọ́ládé, Lọ́ládé ti dejò.
Ó ń bẹ níbi gbogbo.
Wá ní gain mi?
Ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo.
Kí ni gain mi pẹ̀lú gbogbo nǹkan tí mo kó jọ
Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ ohun gbogbo.
lágbára ẹ̀mí òkùnkùn?
Ẹ máa wọ́n tí ó sọnù kiri, tòró ń bẹ, ó ń bẹ,
Kí wá ló dé tí mi ò kúkú wá ní sùúrù
Ọlọ́run bẹ níbi gbogbo.
kí n dúró dàsìkò Ọlọ́run? Àṣé
Ó mọ èrò rẹ,
láì lo agbára ẹ̀mí òkùnkùn
rẹ́dùn ọkàn rẹ. Kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fún gbogbo lé lọ́wọ́?
mo lè pàṣẹ fún arọ
Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè.
kó rìn. Láì lo agbára ẹ̀mí òkùnkùn
Mo ní pé ìrètí nínú Ọlọ́run, ṣóun nìkan ló lè mú ẹ yege.
mo lè gba àdúrà kí n pàṣẹ fáfọ́jú káfọ́jú náà dẹ̀ ríran.
Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo. Kò má síbi tọ́lọ́run ò sí.
Mọ̀mí dẹ̀ sọ fún mi.
Kí ló dé tó ń dààmú ara rẹ kiri?
Mọ̀mí dẹ̀ sọ fún mi. Ó ní pé
Orí ẹ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe, táyé rẹ yóò fi dára.
kí n má ṣe morúkọ mi morúkọ Ọlọ́run mi. Ó ní kí n má sin Ọlọ́run pẹ̀lú mámúní, àmọ́ mi ò gbọ́.
Ṣé ẹ mọ̀ wípé mo máa ń sọ fún yín wípé kò sí nǹkan kí nǹkan tí ẹ bá máa là kọjá, kò sí nǹkan kí nǹkan tí ẹ bá máa dojúkọ. Ẹ má gbàgbé wípé ẹ má ṣe sí Ọlọ́run yín pẹ̀lú mámúnì o. Ẹ má gbàgbé o. Ká máa gbàdúrà, ká dẹ̀ ní sùúrù gidi gan ni. Ọlọ́run á gbọ́ àdúrà wa.
Àmín. Ẹ ṣé mọ́mi wa.
Tọ́pẹ́ daddy wa.
Ohun tí ó ṣe
Ah,
ni ó ṣe o.
what is my gain?
Ó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ o.
Ara mi, má ṣe kánjú,
Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o.
kánjú jOlúwa rẹ̀ lọ.
Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri.
Torí tó o bá kánjú o, ohun tó léwu ni.
Kò mọ̀ wípé Ọlọ́run bẹ, ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo.
Ara mi, má ṣe kánjú,
Mo ní kò mọ̀ wípé Ọlọ́run bẹ o.
kánjú jọlọ́run rẹ̀ lọ.
Ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo.
Torí tó o bá kánjú o,
Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ ohun gbogbo.
ohun tó léwu ni. Ara mi, má ṣe kánjú,
Ẹ máa wọ́n tí ó sọnù kiri, tòró ń bẹ, ó ń bẹ, Ọlọ́run bẹ níbi gbogbo.
kánjú ju ìpè ẹ lọ. Torí tó o bá kánjú o, ohun tó léwu.
Ó
For some reasons, mo kàn ní reservation mi about this Yanju guy. Mi ò mọ̀. But it's too good to be true.
Babe, ṣó mọ nǹkan yẹn? Mi ì mọ nǹkan tí wo àti màmí fẹ́. Ẹ̀yin méjèèjì ilẹ̀ ní kí n lọ wọ́kọ̀ o, ẹ má dà ṣe kínní kan o, don't, you need to settle down. Mo tún ti rọ́kọ náà tán sìn. Ẹ tún ní it's too good to be true. Kí lẹ fẹ́ gangan?
Ṣó ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe? Because, okay. Alákọ̀ọ́kọ́ náà, mo ṣáà mọ̀ pé o mọ̀ dáadáa pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, it's not from the place of envy, right?
Not at all.
But so tí máa wá ń sọ nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó mọ̀ pé èmi náà ti máa rò lọ síwájú, máa ti rò lọ sẹ́yìn.
Over carefulness ló ń ṣe ẹ́. Mo kàn mọ̀ pé you just want me to be very careful.
Good.
Mo dẹ̀ wà over careful. Ìwọ gan mọ̀. Long before now, I've never been interested in any man. You know.
Yeah.
Ẹ̀yin náà ni. Mo tún ti wá rí eléyìí tó jẹ́ pé he is a perfect gentleman. Ẹ tún ní it's too good to be true. Ah ah. Ṣó ti rí yẹn? Mo ti ṣèwádìí. Mo ti ṣọ́ lójú, mo ti ṣọ́ nímú, mo ti ṣọ́ everywhere. And it's good. Seriously.
Mo lè yí nírírí o. Bó sí mi, orí mú mi, òrékelẹ̀ wà.
Check, check, check now. Wow.
God, ayé lè yà.
Torí èmi ò like big big things. Mi ò like sórí bó ṣe rọra rí ni ẹ bó ṣe ní yìí ilé tó ní ìlú rọra.
Ìkànnì ni olólùfẹ́. Ṣé ẹlẹ́dàá tèmi máa jókòó máa wẹ̀ ẹ̀ràn? Àbẹ́ẹ̀dá mi á dìde àfọ̀ ẹ̀ ń blálà.
Oṣù ọ̀. Nǹkan tó ká mi lẹ́nu tí ò ní kó àkùnwọ́ sílẹ̀ òun ni mo like.
Oṣù ọ̀.
Mo rò pé fẹ́ sọ pé ó ti fast jù ní ìbáni, ah, kí ló ṣẹlẹ̀? Tó bá sack mi lórí nǹkan tó wà lẹ́yìn kan, tó bá jẹ́ kí n lọ, tó bá fi sack mi nǹkan, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ jẹ?
Nìyẹn o, láre wàhálà àdúrà tí mo ti ń gbà all the time nìyẹn. Kọ́kọ́ bá mi sack ẹ.
Wúrà àbúrò mi, ṣé kí n ṣe pé o tún fẹ́ kí n lọ síbi iṣẹ́?
Mi mo ṣe ikùn yẹn ní.
Kí ló ṣe é ní?
Ẹ̀yin ọkùnrin, ẹ máa wójú tó ń báyìí, ẹ máa wá ìròjú káàkiri.
Tó bá súnmọ́ mi, if you dare touch me, wàá dé pípọ́n ojú mi.
Ọkọ mi penetrate báyìí, má lọ̀gá ẹ̀ bá wọlé. You need to see bí NEPA ọkọ mi ṣe múná lọ. Wọ́n náà ló máa gùdù dáadáa, gùdù dáadáa.
Nǹkan tí mo sọ fún ẹ̀kọ́ nìyẹn o.
Nǹkan ọmọ tí wọ́n jẹ mi. Ọmọ náà ìyẹn kò jẹ́ràn kásì káre bá dẹ̀ máa jẹ́ràn gidi.
Lẹ́dàá mi dẹ̀ máa dá fún yín.
Wọ́n mi nǹkan tí mo fi jẹun o fẹ́ gbà lọ́wọ́ mi.
Iṣẹ́ mi wà o. Ilé-iṣẹ́ búrẹ́dì àjálẹ̀ kíákíá. Bẹ́ẹ̀ sì máa Ọláríwájú bakery. Ọláríwájú bakery.
Èmi Ọláníwájú ni kí n máa ṣe Ọláníwájú bakery lẹ́nu tiẹ̀.
Ó yẹ má support ẹ mọ́. Jẹ́túndé máa support mi. Ẹ̀yin ni mo wà. Báyé mi jẹ́.
Wọ́n ṣọ́ọ̀tì mi. Kí ló ṣe wọ́n? Wọ́n ní kìlà ni. Àìsàn wo ló ń jẹ́ kìlà? Àìsàn tó jẹ́ kìlà ni.
Ó máa le gan ni.
Nǹkan tí mò ń bẹ sọ.
Àdèdè wúrà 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 wúrà.
Dẹ́kun kedere á sì bẹ́ wò. Mo ní gbangba ti dẹ́kun, kedere á sì bẹ́ wò. Ó rẹ́dùn ọkàn rẹ, kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fohùn gbogbo lé lọ́wọ́? Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè. Mo ní pé ìrètí nínú Ọlọ́run, ṣóun nìkan ló lè mú ẹ yege. Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo. Kò má síbi tọ́lọ́run ò sí. Kí ló dé tó ń dààmú ara rẹ kiri? Orí ẹ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe, táyé rẹ yóò fi dára.
Ni ó ṣe o. Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o. Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé Ọlọ́run bẹ, ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo. Mo ní kò mọ̀ wípé Ọlọ́run bẹ o. Yeah. Ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo. Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹ máa wọ́n tí ó sọnù kiri. Tòró ń bẹ, ó ń bẹ, Ọlọ́run bẹ níbi gbogbo. Ó mọ èrò rẹ, ó rẹ́dùn ọkàn rẹ. Kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fohùn gbogbo lé lọ́wọ́? Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè. Mo ní pé ìrètí nínú Ọlọ́run, ṣóun nìkan ló lè mú ẹ yege. Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo. Kò má síbi tọ́lọ́run ò sí. Kí ló dé tó ń dààmú ara rẹ kiri? Orí ẹ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe, táyé rẹ yóò fi dára. Ohun tí ó ṣe ni ó ṣe o. Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o. Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé Ọlọ́run bẹ, ó ń bẹ, ó ń bẹ